في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa mọ lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń lékún lẹ́sìn, níbi tá a ti ń gbọ́ kí ni òfin tọlọ́run àti lànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Qala Allah, qala Rasul, qala salafu salih. Ìta máa gbọ́ lórí Sunna TV Yorùbá, kí lọ́lọ́run wí, èwo ló bá tọlọ́run mu, èwo lọ́lọ́run kọ̀, kí ni lànà Nábì, èwo nípasẹ̀ àwọn ẹni rẹ̀ àkọ́kọ́, èwo náà là kalẹ̀ fún wa. Bí tá a ti ń sún, à ń sún níbi àgbọ́yé ẹ̀sìn, àkìrà wa káàbọ̀ gbogbo bí tá a bá wà. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tó ní, ká kí àwọn ẹni rẹ̀ tí bàbá rẹ̀ tó bí kalẹ̀, táwọn ń ṣiṣẹ́ rẹ̀, tíṣẹ́ rẹ̀ yìí wá ń tẹ̀síwájú, tí ládàá ó máa lọ bá bàbá rẹ̀ yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akíyín, akígbìyànjú yín, akíyín, akí ìnáwó yín, ìnára yín, Ọlọ́run ò ní fi dùn, kò ní dùn yín ládàá ẹ̀, ẹ̀ bá níbi tó lérè bí idnillahi ta'ala. Àwa fi kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akí àmójútó yín, akígbìyànjú yín, Ọlọ́run ní dùn yín ládàá, á bá níbi tó lérè. Àgbàgbé Alhaj Yakub Seifu Àríkọ́ṣe, gbogbo yín la kí, tó fi dórí gbogbo àwọn ọmọ bàbá yìí, gbogbo yín pátá la kí. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, ọjà tẹ́ ń ná pẹ̀lú Ọlọ́run yìí, àlùjánnà lọ́lọ́run fi ṣẹ̀san fún yín. Àwa kí olóòtú wa Fadilatu Doctor Al-Khabir Al-Mushrif Al-Basir Ad-Doctor Abdulrahim Shitu Sani, àwọn olóòtú wa tí wọ́n ń tó ó sì ń gba títò. Ọlọ́ọ̀bá Allah tó ń kun yín níjẹta tó fi dáná tó fi ń dò ní, ọlọ́ọ̀bá Allah ò ní padà lẹ́yìn yín lọ́la. Gbogbo gbà Ọlọ́run wà pẹ̀lú yín. Ládàtọ́lọ́ máa wá ń sẹni tó dúró ti ṣẹ́, Ọlọ́run yóò bá san yín. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yín kọjá lóríṣiríṣi, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fún wa. Gbogbo ibi tó ní kálukú wa ń bẹ, ìṣọ́ ọlọ́ọ̀ba Allah kó dájú lórí wa, ààbò ọlọ́ọ̀ba Allah kó dájú lórí wa. Gbogbo ń ta wá ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ á fi san gbèsè. Nas'alullah al-ikhlasa wal-qabul. Kọ́lọ́n kó gbà wọlé níjọ́sìn, kó má dàlù wá láyà. Gbogbo yín pátá la kí o. Ọlọ́ọ̀ba Allah bá wa kí àwa kílẹ̀ agbára àwọn tí wọ́n tán fi wá hàn tá a fi ń ṣe é wò, lọ́kùnrin yín, lóbìnrin yín, akíyín, akílàkẹ́yìn. Àwa tọrọ lọ́dọ̀ ọlọ́ọ̀ba Allah, àlákẹ́yìn náà ò ní dàrú. Gbogbo yìí títí ń dá nínú àlámàrí oníkálukú yín, lórí ara yín ni, lórí ìyàwó yín ni, lórí ọkọ yín ni, lórí àwọn ọmọ yín ni, Ọlọ́run jọ̀ọ́ máa dá sí ẹ ní mà nira bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ń bi tẹ́ ti ń wò wá kárí gbogbo ayé, lọ́kùnrin lóbìnrin, àwa tá ń bẹ ńlé ní àbáwa tá ń bẹ lájò.
Àbí Ọlọ́run Ọba Allah, àrísìkí ìgbélé, Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ ńlé. Àrísìkí téèyàn máa wá ń kó wálé látàjò, Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò. Èyí títí ń da, títí ń dunnú àlámàrí wa yóò máa dùn sí níbi idnil hayyil qayyum. Gbogbo yìí tí wọ́n ń bà wá nú jẹ́, tá à ń sunkún sọ́lọ́wọ́ bá Allah, Ọlọ́run dùn wá nú gbàbẹ̀ lórí ara wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí ìyàwó wa, lórí dúkìá wa, bí idnil hayyil qayyum. Gbogbo yín pátá la kí, Ọlọ́run bá wa kí yín. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ti ń bá bọ̀, tẹ̀sí ń fi ọkàn tẹ̀lé wa lórí ọ̀rọ̀ ìgbéyàwó, eléyìí fẹ́ jẹ́ apá kọkànlá, apá kọkànlá ìdánilẹ́kọ̀ọ́ náà, torí bàbá ń sọ nípa ìgbéyàwó, ipa ńlá ló kó nínú ìṣẹ̀mí ọmọ èèyàn. Ọkùnrin fẹ́ fẹ́yàwó ni, obìnrin fẹ́ lọ́kọ ni, nǹkan ńlá nínú ìṣẹ̀mí ọmọ èèyàn ni. Pàtàkì mùsùlùmí ó gbọ́dọ̀ wá máa ń tó so mọ́ nínú ìdájọ́, àti wá yanjú àwọn ìdájọ́ lóríṣiríṣi lóríṣiríṣi. Ibi tá a wá lọ lónìí tó fẹ́ jẹ́ apá kọkànlá, òun la pè àkọlé rẹ̀ ní alhuququ zawjiyya, alhuquq azawjiyya, èyí tá a mọ̀ sí ẹ̀tọ́, ẹ̀tọ́ lọ́kọláya. Tá a bá ń sọ nípa ẹ̀tọ́, alhukuk, ó ní ẹ̀tọ́ tó gbọ́dọ̀ gbà, hákù rẹ tó gbọ́dọ̀ gbà, ẹ̀tọ́ rẹ tọkọ gbọ́dọ̀ gbà lọ́wọ́ ìyàwó ẹ̀, òun là ń pè ní hukuku zawj. Ẹ̀tọ́ tí ọkọ tó gbọ́dọ̀ gbà lọ́dọ̀ ìyàwó ẹ̀ là ń pè ní hukuku zawj. Hukuku zawj yìí tó jẹ́ ẹ̀tọ́ tọkọ gbọ́dọ̀ gbà lọ́wọ́ ìyàwó ẹ̀, òun là ń pè ní wajibatun ala zawja, in tó jẹ́ dandan tíyàwó gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ fọ́kọ rẹ̀. Tá a bá ń sọ nípa hukuku zawjiya, hukuku ní ẹ̀tọ́ tó retí pé ó yẹ kó ṣe fún ọ, ṣùgbọ́n wàjibátù ní ẹ̀tọ́ tiẹ̀ tí wọ́n náà gbọ́dọ̀ ṣe fún kọ́ tó máa retí tí ó ṣe fún ọ. Ọ̀ ń fẹ́ kíyàwó gbọ́rọ̀ sí ọ lẹ́nu, ọ̀fun lóúnjẹ. Ó fẹ́ jẹun oúnjẹ tó da, ọ̀fowó lẹ̀. Ọ̀ ń fẹ́ kíyàwó bímọ fún ọ, ọ̀gbélé. Ọ̀ ń fẹ́ kó bọ́mọ alálùbáríkà fún ọ, súnmọ́. Hukukun wajibatu ala zawjayn. Láàfin pé àkọlé yìí ní àwọn ẹ̀tọ́ àtàwọn nǹkan tó jẹ́ dandan láàrin lọ́kọláya. Bàbá tó fẹ́ jèrè ọmọ, ó ṣẹ̀tọ́ fọ́mọ, ó bímọ bó ṣe yẹ ọ bí, ọ wá sọ lórúkọ tó dáa, ọ tọ́ lẹ́kọ̀ọ́ tí Ìsìláàmù ní ká tọ́ ọmọ. Bọ́ ọ bá wá sojúṣe tiẹ̀ tán tá a mọ̀ sí wajibat, ọ máa retí ẹ̀tọ́ tọ́mọ gbọ́dọ̀ fún ọ níbi ṣíṣe dáadáa sí ọ. Ìsìláàmù wa ẹ̀sìn tó pé ni, kì í ṣe pé ọ máa retí nǹkan ìwọ ò fẹ́ ṣe. Ọ ṣe, èmi ò ṣe fún ọ, ìwọ náà ó fún mi lẹ́tọ̀ọ́ mi. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ rẹ̀. Òun yìí tá a wá fẹ́ yanjú òní ti lọ́kọláya, alhuququ zawjiyya, ẹ̀tọ́ tó ń bẹ láàrin lọ́kọláya. Àwa pín ká tó pín sọ́nà mẹ́ta. Kakọ́ jẹ́ yá mọ̀ pé bá a bá ń sọ̀rọ̀ nípa lọ́kọláya, kì í ṣe pọ̀ ọkàn róbìnrin kan ládùúgbò lọ kì í mọ́lẹ̀ ló bímọ fún ọ, ṣìnà nìyíùn, ẹ̀ ìṣọkọ àtìyàwó. Orúkọ tẹ́ ẹ máa pera yín ló ní ṣìnà mi, alágbèrè mi. Gbogbo ọmọ tó bá jáde ń bẹ, ọmọ ṣìnà, ọmọ àgbèrè. Torí pé ọ̀nà tẹ́ ẹ gbà ń kì í ṣe ọ̀nà tí Ìsìláàmù ní ọgbà. Òun náà ni wọ́n náà fi yẹ̀yẹ́ ara rẹ̀. Òun ni wọ́n ọkùnrin fi ń dojú tira rẹ̀. Òun ni wọ́n obìnrin náà ò fi níyì. Orí tán fojú ọrí ọ̀tara rẹ̀ lọ́pọ̀ bóun náà ṣe fẹ́ pọ́n ọ lé.
Wọ́n tọrọ rẹ, wọ́n so igi rẹ, ọ̀rìn bó ṣe yọ ọ̀rìn ọwọ́ lẹ́ni tó oníṣìnà rẹ ò mọ yìí ẹ, oníṣìnà rẹ ò lè mọ yìí ẹ, ìwọ ló tara rẹ lọ́pọ̀ kọ́ ọ tó lè gba ẹ̀tọ́ èyí tá a fẹ́ wí yìí. Làbúdà min wuqu'i aqdi nikah as-sahih. Èyí tá ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ẹ so yìgì nílànà tọlọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti ṣàlàyé síra fúnra wa níbi ìdánilẹ́kọ̀ọ́ tó síwájú pé síso yìgì ó ní àwọn orígun. Mo fẹ́ fẹ́ ọmọ gbà, ìyọ̀ǹda bàbá ìyàwó, ẹlẹ́rìí méjì nú àwọn mùsùlùmí, sàdáàkì. Bàbá ti ráwọn orígun yẹn, a mọ̀ pé igi ti so. Kí wá ń ṣe àwọn èyí tí wọ́n bá kóra rẹ wàhálà tó kóra rẹ sí, àfi kó fi lé pọtí, kó fọ̀nà rókà, kẹ wá pariwo wọ́n fẹ́ ṣe ìyàwó. Ọ̀tọ̀ ni akdu nìka, ọ̀tọ̀ ni wàlímàtú nìka. Ká so yìgì ọ̀tọ̀, ká wá pe àpèjẹ yìgì ọ̀tọ̀. Ṣùgbọ́n ó ti dàrú mọ́pọ̀lọpọ̀ wa láwùjọ. Bàbá ń sọ nípa síso yìgì, ìgbà àgbọ́yé ọ̀pọ̀lọpọ̀ ó ní pé ká pariwo yìgì, ká pe àpèjẹ yìgì, ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni. Kọ́ ọ so yìgì ọ̀ranyàn ni, ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọra wọn. Kọ́ ọ so yìgì ọ̀ranyàn ni, kọ́ ọ wá pe àpèjẹ yìgì súnà ni, sórí pé wọ́n jọra wọn. Èyí tó jọ̀ranyàn yẹn tó jẹ́ síso yìgì, bọ́ ọ bá so bó ṣe yẹ ọ so, ẹlẹ́sẹ̀ ni ọ, kò sì ní ní àwọn ipa tí ó yọ jáde láàrin lọ́kọláya láàrin gbogbo ọmọ tó bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ ṣìnà ni. Bọ́kùnrin yẹn bá kú, ó kúkú jífà, kì í ṣe pọ́ obìnrin yẹn lópó kan tí ó ṣe fún un. Bọ́kùnrin yẹn bá dàrú, oníṣìnà méjì tán dàrú, tán lura wọn, tán túká, kò sí ó fẹ́ ṣe ìdá, ó fẹ́ ṣe kan, kò sí mbẹ̀. Torí pé ọ̀nà tán gbà fífẹ́ra wọn kì í ṣọ̀nà tí Islam là kalẹ̀. Eléyìí la gbọ́dọ̀ mọ̀ pé báwọn orígun yẹn bá ti pé, idha waqa'a aqdu nikahi sahihan, tí nìka ò tá a so yìgì tá a so ní síso yìgì, kì í ṣe pípé àpèjẹ yìgì là ń wí o. Síso yìgì yẹn lọkùnrin ó fi di ẹlẹ́tọ̀ obìnrin, lobìnrin náà ó fi di ẹlẹ́tọ̀ ọkùnrin, láfi máa pè wọ́n ní ọkọ àti ìyàwó lójúwòye Islam. Ṣe pé láwùjọ tiwa, tàbá ti rọ́kùnrin kan tóbìnrin kan tájọ ń gbé, á ní ọkọ rẹ̀ ní ìyàwó rẹ̀ ní, wọn bá máa so yìgì. Eléyìí ojúwòye àwùjọ nù. Ojúwòye Islam, bọ́ ọ bá fẹ́ rí ọnú Ọlọ́run àti tànàbì, tó fẹ́ tán re, tó fẹ́ rojọ́ níwájú Ọlọ́run, ọ gbọ́dọ̀ rìn bó ṣe yọ rìn. Idha waqa'a aqdu nikahi sahihan tarattaba alayhi kathirun minal huquqi bayna zawjayn. Bọ́bá wa so igi bó ṣe yọ so, tọ̀tọ̀ bọ́lọ̀ ń ṣe làákàlẹ̀, tó jẹ́ àpẹẹrẹ ẹni tí ń tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ní pé gbogbo àwa tá a fẹ́ so igi lè máa ju méje lọ nínú ilé, ní yàrá àjòkó ń bẹ̀, ọkọ àtìyàwó, bàbá ìyàwó, ẹlẹ́rìí méjì, sàdáàkì tó tẹ́ ọ lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn, mo fi ọmọ mi lágbájá, mo fi fún wọ tàmàdò gẹ́gẹ́ bí ìyàwó. Àwa náà jẹ́rìí sí i, èmi náà wà ń bẹ̀, mo jẹ́rìí sí i. Ọ̀sìn ní eléyìí ní ẹ̀tọ́ rẹ tí mo fẹ́ fún ọ tó jẹ́ sàdáàkì. Ọtí ní lọ́wọ́ ni ọtí ní ni ọ sọ pé iye báyìí lọ fi fẹ́ fún ní sàdáàkì, àbí kan wà tó tiẹ̀ kọ́kọ́ fẹ́ fún, ìyókù ọ máa san ní gbèsè pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò dìgbà tá a bá rí sàdáàkí bá ipò ọkọ lẹ̀ kí nìkan tó lálàáfíà. Èyí tó ṣe kókó ni pé tasmiyatu sọ̀dáàkì wa tahdidu. Kọ́ sọ pé tọ́ mo fẹ́ ọ pẹ̀lú sàdáàkí báyìí, iye báyìí, kọ́ ṣe tahdidu ẹ̀, kọ́ sọ iye tó o fẹ́ fún àbí tó o fẹ́ fi fún ní sàdáàkí, kó wá di ọ̀ràn sí Ọlọ́run. Tọ́ba tí wàá sọ ọkọ̀ wọn pọ̀ ti jẹ gbèsè, ọ ti jẹ́ ń gbèsè, ntọ́lọ́ fẹ́ fún ọ ti jẹ́ ń gbèsè, àfi kọ́ ọ san. Bọ́ ọ bá san tó o fi kú nínú tó o fi lẹ̀, wọ́n yọ gbèsè ìyàwó rẹ̀ hùn, sàdáàkí ẹ̀ gbèsè tó o jẹun ó yọ ńbẹ̀ kan tó máa sọ pé nǹkan báyìí náà kù ńlẹ̀ tán fẹ́ jogún. Idha waqa'a aqdu nikahi sahihan tarattaba alayhi kathirun minal huquqi bayna zawjayn. Bọ́ ọ bá so yìgì bó ṣe yọ so, tí wọ́n ọkùnrin rìn bó ṣe yẹ rìn, tí ẹ ṣe pé ẹ ti fúnra yín lóyún, àbá tí wàá bímọ, ẹ wá bímọ ọmọ ṣìnà, oyún ẹ̀sìn, oyún ẹ̀sìn wọ́n wà nígboro, tẹ́ rìn bó ṣe yẹ rìn, tẹ́ fi dẹ́lẹ́tọ̀ ara yín, tarattaba alayhi kathirun minal huquqi bayna zawjayn. Àwọn ẹ̀tọ́ tí kìíní ó ṣe fún kejì, àwọn ẹ̀tọ́ tó pa yín pọ̀, àwọn ẹ̀tọ́ yẹn yóò wá jẹ́ ní tí a mọ̀ lórí yìgì tẹ́ ẹ mọ̀ lórí ìlànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹ̀tọ́ yìí la fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀, tá a sì yán nànẹ́, torí n ti ń da àwùjọ wa rú àti wá sọ orí asọ́dẹsẹ̀, ẹnìkọ̀ọ̀kan ò mọ ẹ̀tọ́ ẹ̀. Ọwọ́ ń ti ẹ̀tọ́ tó yẹ kó o gbà, àbójúṣe rẹ tó yẹ ọ ṣe, ọwọ́ ń ti sẹ́nìkejì rẹ. Àwa fẹ́ ṣàlàyé èwo ni tiẹ̀ kó o lè dúró láyè rẹ. Ọ ṣe ń tó jẹ́ dandan tó o gbọ́dọ̀ ṣe, tó ń ná ó fi wá fún ọ lẹ́tọ̀ọ́ tó o gbọ́dọ̀ gbà. Ẹ wá àwùjọ wa, ọkùnrin míì láàárín ọ̀sẹ̀ kan ó lè má fi owó kankan kalẹ̀ fún ìyàwó àtàwọn ọmọ láti fi jẹun. Láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan báwo tiẹ̀ láti ń wí. Kódà àárí karamba ní ọkọ mi oṣù kan, láàárín oṣù kan, ntíyàwó ń jẹ, táwọn ọmọ ń jẹ, bá ṣe ń jẹun, bá ṣe ń mu, kò kán, kó má tí wọ́n ń jẹ, kó má tí wọ́n ń mu. Kódà aláìlójútì ọkọ mi kò ní í fowó lẹ̀, kò sí kọ́bọ̀ tí ó fi lẹ̀. Obìnrin ìyàwó máa tiraka, báwo lè bí o ṣe nípa àwọn ọmọ rẹ̀, báwo náà ló náà ò ṣe ní kú lórí ebi. Bí ìyàwó bá wá ń tiraka, tí wọ́n ń gbìyànjú, tó wá dáná, tó dá tó ṣe èyí tí àwọn ọmọ ó jẹ, tó ó jẹ, yóò tún láyà, yóò tún máa sọ fún ìyàwó pé oúnjẹ tòun kọ́. Aláìlójútì, oúnjẹ tiẹ̀, ó tún lè béèrè oúnjẹ, ó tún béèrè oúnjẹ. Ó sojúṣe àwọn tó yọ fún lóúnjẹ, wọn ò fún wọn lóúnjẹ, Ọlọ́run wá kún wọn, wọ́n wá rí ní tí wọ́n jẹ. Ó tún wá fọwọ́ bojú, ó tún wá fi gbogbo ẹnu, ó tún fi sọ̀rọ̀ pé oúnjẹ tiẹ̀ ń kọ́. Aláìlójútì ni ọ́. Ọ̀yá wá tẹ́tí gbọ́ àwọn ojúṣe tó yẹ ọ́ ṣe, ìwọ ọkọ tó gbọ́dọ̀ ṣe fúnyàwó rẹ, àwọn ẹ̀tọ́ tó gbọ́dọ̀ ṣe, gbogbo ẹ̀ láyanjú. Àkọ́kọ́ ń bẹ̀, li zawjati ala zawjiha huququ maliya. Ìwọ ọkọ, ojúṣe yìí tó gbọ́dọ̀ ṣe fúnyàwó rẹ, ẹ̀tọ́ ìyàwó lórí rẹ, hukukun maliya, ẹ̀tọ́ owó, ìnáwó. Eléyìí ni wọ́n ń dá wàhálà lẹ̀ lọ́pọ̀lọpọ̀ lé.
Ọ̀níyàwó ọ̀ṣetán àti sojúṣe, ọwá sọra rẹ di fàwọ̀rajà, ọwá di fàwọ̀rajà káàkiri àdúgbò. Tán bá rí ọba wọn ni, ọkùnrin yìí ṣe é wò. Ìwọ ń jẹ, ọ̀ ń mu, ọ̀ ń ṣe é wò, àwọn ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ ò rí nǹkan jẹ. Lizawjati ala zawjiha hukukun maliya kasọdáàkì wa nafaqa. Nínú ẹ̀tọ́ tí wọ́n ọkọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó rẹ̀, ó ní ẹ̀tọ́ owó, ẹ̀tọ́ ìnáwó. Kasọdáàkì, gẹ́gẹ́ bí ká fún ní sàdáàkì ẹ̀, èyí tó jẹ ní gbèsè tán fi so igi, ọ gbọ́dọ̀ fi sọ́kàn, kó sì mọ̀ pé gbèsè ní lọ́rùn rẹ, kó mọ̀ bọ́ ṣe máa san díẹ̀díẹ̀ tó fi san tán, tọkàn rẹ ó fi balẹ̀, torí ó ti ṣe lẹ́lẹ́tọ̀ọ́ rẹ pẹ̀lú sàdáàkì tó sọpọ̀ fún. Àlùkáwà ní òun lọ ṣeun, Ọlọ́run sì bí ọ bọ́ ọba ṣíkà rẹ̀. Kàsọ̀dáàkì, ẹgẹ́ bí ká fún ní sàdáàkì ẹ̀, wà náfàkà, àti ká náwó, ẹni tí ó jẹ tí ó mu, ẹni tí ó jẹ nǹkan tí ó mu, ẹni tí ó wọ̀, ilé tí ó gbé tí ó fi ṣẹ̀mí re. Anáfàkà azawjiya, ọkùnrin ní náwó lórí obìnrin. Baálé ilé ní Islam ló ṣẹ̀tọ́ ìnáwó lórí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ẹ̀yà ẹ̀rọ jáwọ́ àwùjọ, ṣọkùnrin ní náwó àbí ìyàwó ní náwó? Bọ́lọ́n bá tiẹ̀ kẹ́yàwó tó lówó lọ́wọ́, bóyá ó níṣẹ́ tí ń ṣe, àbójogún owó lọ́dọ̀ àwọn òbí ẹ̀, àbó láwọn ẹ̀gbọ́n àbábúrò tọ́lọ̀ ń kẹ́ táwọn náà wá fi owó yìí kẹ́. Bọ́kùnrin mi bá rí bẹ́ẹ̀, yóò wá sọ di pé ojúṣe rẹ tó yọ ṣe kọ́ ọ náwó lórí ìyàwó, ọ wà níṣe bó ti ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́ nínú owó díẹ̀ tẹ́mi ń rí ní tó máa ná lórí ẹ̀, òun máa tọ́jú owó tiẹ̀, lòun máa ṣayé rere, ní ó máa ralẹ̀, ní ó máa kọ́lé, ní ó máa gun mọ́tò lọ́kàn ó balẹ̀. Gbogbo yìí tẹ́mi bá ń ṣe máa fi ṣẹrú sí i. Ìsìláàmù ló ní ìwọ ló gbọ́dọ̀ ná nínà tó sì ń ná, bọ́ ọ bá ná bó ṣe yọ ọ́ ná, táníyàn rẹ̀ dá, ìlọ́po rẹ̀ lọ́lọ́wọ́ bá Allah máa fi ṣe fún ọ. Ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. Àwa la gbé ipò ọ̀gá fọkùnrin pé òun ni ó máa jẹ́ olórí ilé. Ètò Ọlọ́run ni bima faddala Allahu ba'dahum ala ba'd. Ọlọ́run ló ṣètò bẹ́ẹ̀. Gbogbo nttóbìnrin bá wò ó ní nínú owó, gbogbo ntọ́lọ́n bá wò ó ṣe fóbìnrin nínú ipò, gbogbo ntọ́lọ́n bá wò ó dá lára rẹ̀ fóbìnrin nínú ẹwà, nínú ká máyàn, nínú ká gbajúmọ̀. Ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ọkọ rẹ láláṣẹ rẹ, kó má lówó tó ọ, kó má gbajúmọ̀ tó ọ, kó má ní, kó má mọ̀yàn tó ọ, ọkọ rẹ ni. Kódà bọ́lọ̀ ń bá kádàrá tọ́jú orí rẹ jù lọ, torí kìí ṣe wọnú òfin Islam, ọjọ́ orí ọkọ lè kéré sọ́jọ́ orí ìyàwó nínú òfin Islam, kìí ṣe wọ̀. Ọdún 15 ni Khadija gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọdún 15 ni Khadija fi ju Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi jù lọ. Ọdún 15. Ṣé ọdún 15 kékeré ọdún ni?
Ṣùgbọ́n wọ́n mọ̀ gbèsè ayé wọn lórí tọ́lọ́ àti tànábì. Gbogbo ntọ́lọ́ ń sì ṣe fàdíjà, ó ju ọwọ́ rẹ̀ lẹ̀ fànábì. Ìgbà tó rí òótọ́ lọ́dọ̀ ànábì, ó rí pé olóòótọ́ lélẹ́yìí. Ànábì sì ṣojúṣe rẹ̀. Ànábì ò lówó lọ́wọ́, ṣùgbọ́n yìí tó ní ó sojúṣe rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe páláṣẹ. Ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. Ìwọ ọkọ lọ́ọ́ máa náwó, lọ́ọ́ máa náwó tíyàwó fẹ́, tó fẹ́ ná, tó fẹ́ jẹ, tó fẹ́ mu, táwọn ọmọ fẹ́ jẹ, táwọn ọmọ fẹ́ mu, owó ilé, owó ná, owó omi, ìwọ ọkọ lẹ́ ọ̀nà. Ètò Ọlọ́run kì í ṣe pé wàá gbé ètò kétò wa bá ti rí pé ìyàwó lówó lọ́wọ́ ni àwọn òjò máa pín. Ìwọ máa fún ọmọ méjì lóúnjẹ, oúnjẹ tọmọ méjì ó ṣe, ìwọ ni ó ṣètò rẹ̀, èmi ó ṣètò oúnjẹ àwọn ọmọ méjì yòókù. Rárá o, ìwọ ọkọ ló gbọ́dọ̀ náwó fúyàwó rẹ̀ bọ́lọ̀ ń bá bù ọ́ láṣìírí mà, bọ́lọ̀ ń bá ṣe gbà ọ́ láàyè, jẹ́ kí ìkẹ́ tọ́lọ̀ ń ṣe fún ọ jẹ́ ó yọ lára ìyàwó rẹ̀. Bọ́ ọ bá pa ìkẹ́ Ọlọ́run mára tọ́lọ̀ ń kẹ́ ọ, tó ń sọ fúyàwó rẹ̀ pé ò sí, kò sí, kò sí náà lọ́ọ́ máa lò gbésí ayé rẹ̀ lé lórí. Kọ́ náwó lórí àwọn ìyàwó bọ́lọ̀ ń bá kí ọ, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ́lọ́wọ́ bá Allah fi rọ́pò fún ọ bọ́ ọ bá mà. Torí bẹ́ẹ̀, á sinmi díẹ̀, á wá padà wá láti wá tẹ̀síwájú lórí ẹ̀tọ́ tí ọkọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó rẹ̀. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ ká lékún lẹ́sìn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀, ó ní pé lizawjati ala zawjiha hukukun maliya kasọdaki wa nafaqa. Ẹ̀tọ́ ọwọ́ ọkọ tó gbọ́dọ̀ ṣe fúyàwó rẹ̀, ẹni tó jẹ́ dandan tó gbọ́dọ̀ ṣe fúyàwó rẹ̀ kó tó lè máa retí kíyàwó fún ọ lẹ́tọ̀ọ́ tiẹ̀, kíyàwó kó fún ọ náà lẹ́tọ̀ọ́ tiẹ̀, kó tó lè máa retí ẹ̀tọ́ tiẹ̀. Èyí tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe là ń ṣàlàyé fún ọ yìí. Sàdáàkì ẹ̀, wa nafaqa, àti jíjẹ mímu rẹ̀. A nǹkan ṣẹlẹ̀ láwùjọ wa. Ọkùnrin mi bá lé ilé tó ya karambani, orin tí ó máa kọ sétí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ń gbogbo ìgbà ni pé kò sówó, kò sówó, kò sówó. Ìsìn ń pààrọ̀ aṣọ, ìsọmọlúàbí, yóò ti jẹun, yóò ti tọ́jú ara ẹ̀, yóò ti jẹun kó tó wọlé. Kí ni ìyàwó, kí làwọn ọmọ, kí náà ń jẹ kó ká? Àwa lọ fẹ́ jèrè ọmọ, àti jèrè ọmọ rẹ̀ ó lé o, torí ọ̀sẹ̀ tọ́ tó yọ ṣe lórí ọmọ. Bí ìyá ọmọ bá wa dúró tì í, tó dúró táwọn ọmọ tí wọ́n já wọn lẹ̀, tí ìyá wa ń forí ṣe, tó ń fọrùn ṣe, tó ń gbàárù, tó ń ta omi nínú oòrùn, tí ń ṣe wàhálà, tí fi wá fi tọ́ àwọn ọmọ, táwọn ọmọ wa yarí, táwọn ń tọ́jú ìyá wọn, ọmọ á sọ pé àwọn ọmọ yẹn ò láàánú rẹ̀. Ọmọ pé ń tọ́ gbìn ó lọ́ka, ìwọ náà láàánú àwọn ọmọ. Gbà tí wọ́n ń jẹun tọ́ ọmọ kí làwọn ọmọ ń jẹ, báwọn ọmọ náà bá kú gbà náà ńkọ́? Ṣé wọ́n lè máa retí káwọn ọmọ soríire kan tí ó wàá kàn ọ́? Ẹ̀yin ìyá táwọn ọkọ yín ya karambani, tẹ́ ń gbìyànjú, ẹ ṣá gbìyànjú, ẹ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá jèrè àwọn ọkọ yìí, ẹ jèrè àwọn ọmọ yín, torí pé Ọlọ́run ọba ọlẹ́yẹ jẹ̀dá gbé. Ẹ̀tọ́ àkọ́kọ́ nù.
Kó náwó lórí àwọn ọmọ rẹ àtìyàwó rẹ, ìwọ ọkọ, ẹ̀tọ́ rẹ ni. Wa hukukun ma'nawiyya, àwọn ẹ̀tọ́ míì wà tí e ṣe pé owó ni, kì í ṣẹ̀tọ́ owó, gbogbo nǹkan náà kọ́ lówó. Torọ́kùnrin mi ò máa sọ pé kí ni mi ò fi tọ́jú ẹ, mo ń ránjẹ fún ẹ, mo ń sanwó ilé, mo gbé ẹ síbi tó dáa, gbogbo nǹkan ni mo ń ṣe fún ẹ. Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ owó, ẹ̀tọ́ owó nìkan kọ́ ló jọ̀ràn àyàn fọ́kọ tó gbọ́dọ̀ ṣe síyàwó. Hukuku ma'nawiya, àwọn ẹ̀tọ́ kan ń bẹ tó yẹ pé ma'nawiya ni, ghayru maliya, kọ́dẹ̀ èèyàn ò lè fowó rà. Ká súnmọ́ ìyàwó ń sìn ṣówó rà. Ẹ̀tọ́ ma'nawiya ni kó súnmọ́ ìyàwó rẹ lásìkò. Bí ìyàwó rẹ bá bùkátà, kó dá lóhùn, àbí kí wọ́n náà bá bùkátà, kó súnmọ́ ìyàwó rẹ. Hukukun ma'nawiya ghayru maliya, àlefowóra, àlefowóra. Ẹrọ obìnrin míì, gbogbo ntí gbogbo dáadáa, ìfọ̀kànbalẹ̀ ayé ní bẹ lọ́wọ́ ẹ̀ ló fi gbádùn ìyàwó, ó fi gbádùn ọkọ ẹ̀ níbi pé nínáwó. Ṣùgbọ́n bí tí wàhálà wà ó ní pé kò rí ẹ̀tọ́ rẹ̀ ń bi ká súnmọ́ra ẹni, kò rẹ́tọ́ ẹ̀. Ó tiẹ̀ tó àwọn èyí tí wọ́n lọ fá bí ẹ̀mí ìyá láró tí wọ́n láwọn lọ lú òyìnbó, ó lọ lú òyìnbó wa lọ fá, àwọn fẹ́ sọ di bàbá bàbá lú òyìnbó, àríkó wálé, orí èrò òyìnbó náà rí lára ẹ̀, ìlú òyìnbó náà kò wálé, kò àti ẹ̀mọ́ yìí ti ń bá ká. Ó wá fi ìyàwó lẹ̀ ọdún 4, ọdún 5, ọdún 6, kódà wàá rọ́ ọdún 11, 12 tí ò wálé. Tábà ń bí yóò ní ṣe bó ń fowó ránṣẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀, iye báyìí ló máa fi ránṣẹ́ lóṣooṣù, nǹkan báyìí ló máa fi ránṣẹ́, àwọn ọmọ owó léèwé wọn gbogbo ẹ̀ ló ń san. Ìyẹn nìkan kọ́ lẹ̀tọ́ rẹ̀. Òkúkú màlíyà nìyẹn, ẹ̀tọ́ owó ló mójútó yẹn, ìyẹn nìkan kọ́ lójúṣe rẹ̀. Hukukun ma'nawiyya, èyí tá a lè fowó ra ńkọ́? Ìyàwó tó pati ọdún 4, ọdún 5, tó sì já sí pé ńgbà tẹ wà ń lé ẹ̀ẹ̀mejì lẹ́msúnmọ́ra yín lọ́sẹ̀, àbótí ẹ̀ kéré pé ọ̀sọ̀ọ̀sẹ̀, ẹ tọ́ra yín, ẹ kọ́ra yín sórí ẹ̀kan lọ́sẹ̀ àbẹ́mẹ́jì lọ́sẹ̀. Kò wá rí ọ ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ìkẹta, oṣù kan, oṣù 2, 3, 4, ọdún kan, ọdún ìkà ni ọ́ o, ìkà ni ọ́, ojúṣe rẹ ò tí ì ṣe é. Hukukun ma'nawiyya, kódà bóbìnrin obìnrin míì bó bá rí tẹ́lọ́rùn lọ́dọ̀ ọkọ níbi nínáwó, tí ò rí tẹ́lọ́rùn látara sísúnmọ́ra ẹni, ọkọ ò sí ńlé ni, àbótí ẹ̀ wá ńlé bí ẹni tí ò sí kò wúlò, ó ń sóbìnrin míì fi ṣe ṣìnà. Kódà ṣìnà tó ṣe gan kì í ṣe pé wọ́n ń fún lówó ní owó rẹ̀ tó ń fún ní òtún fi fún yàn pé kó fi ṣe ṣìnà pẹ̀lú òun ṣáàrí ni. Ṣé ò pọ̀ ní? Ṣé táwa náà bá wà àwùjọ wa rí ni? Eléyìí tá a sọ ìkọ̀díyà tó náà níyà, kì í ṣe pé bóyá bóyá ní ti ń ṣẹlẹ̀ ni. Torí pé ẹ̀tọ́ rẹ tó gbọ́dọ̀ fún kì í ṣowó nìkan. Bó bá yíwọ́ tó yẹ obìnrin sọ pé ó ṣe má, òun fẹ́ tọrọ kíkọ́kọ́, tá a sọ̀rọ̀ pé inú gbádùn lọ wá, kí ló dé? Yóò wá lanu sọ̀rọ̀ pé ṣówó nìkan la fẹ́ jẹ ni, owó nìkan ni. Bóbìnrin bá ti sọ pé ṣówó nìkan ni, kó fura pé ẹ̀tọ́ ọkọ tó yẹ ó ṣe fún níbi sísúnmára ẹni kò sí bẹ́ẹ̀. Wa hukukun ma'nawiyatun ghayru maliya, ẹ̀tọ́ tí ó yẹ kí wọ́n ọkọ ṣe fún ìyàwó rẹ̀, nínú ẹ̀tọ́ tó yẹ ó ṣe fún tí e ṣe tówó, oníkásúmára ẹni. Wala adl bayna zawjayn, ká ṣe déédé láàárín ìyàwó méjì, ẹ̀yin tẹ́ níjú ìyàwó kan lọ, kó ṣe déédé láàárín wọn.
Wa ihsanul ishra, kó báyàwó rẹ lò bó ṣe yẹ, bó ṣe dáa. Ẹlòmíì bí ò bá sí lé, ọkàn ìyàwó balẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀. Bó bá ti wọlé báyìí, ìbànújẹ́ bá. Bọ́kọ bá ti dé báyìí, ìyàwó ti wà nù ìbànújẹ́, torí ojú rẹ̀ ò ṣe é wò, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ò dá, ìwà rẹ̀ kò dá, ìṣesí rẹ̀ kò fàyàn mára. Wa ihsanul ishra, ọ gbọ́dọ̀ mọ̀ pé ìyàwó rẹ̀ lẹ́ni kejì rẹ̀, ìyàwó rẹ̀ ní alábàárò rẹ̀, ìyàwó rẹ̀ lẹ́ni tó gbọ́dọ̀ ṣe dáadáa sí jù. Ihsanul ishra, ó ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Wa tibul muamala, ọ̀ní bá lò ní bá lò ọmọ ọ̀dọ̀ abẹ́ranko. Ẹlòmíì lílo ìyàwó rẹ̀ bí ọmọ ọ̀dọ̀ ni. Ẹlòmíì á tún béèrè pé ṣé ìyàwó rẹ̀ ni? Bí ṣe ń ṣe ìyàwó ẹnu, èyàn tí ẹ̀ ní mọ̀ pé ìyàwó rẹ̀ ni. Ìyàwó náà ti gba kám, ó kú ti bímọ fún. Ọwọ́ àròpọ̀ kápá ẹ̀, ọwọ́ àrò pé ìtọ́ ń ṣeun ló dáa. Ìsìláàmù ò ní ká wá sọra wa di egungun ẹja sọ́run ìyàwó, kí ìyàwó má rí fọkànbalẹ̀. Bá ṣe bí wọn náà bí òun náà, bá ṣe ní bàbá tó níyà lòun náà ní bàbá ló níyà. Ìgbà tó sì fẹ́ lọ tọrọ ẹ̀ ń tọ́ ń sọ ni pé ọ̀ ṣe bàbá, ọ̀ ṣe ìyá fún ọ, sọ pé ọ fìyà jẹ o, fẹ́ pọ̀ sọ́ngbà náà pé ń fìyà jẹ yóò mọ̀ lọ́ràn. Wọn ní fún ọ ìyàwó, ta ni ó fún ọ? Ẹnìkan ò ní fún ọ. Kàkà kọ́ wá mọ́ọ́rẹ́ fáwọn òbí ẹ̀ tí wọ́n tọ́, tí wọ́n rèé, tó fi ṣe é wò, tí wọ́n fi wá fẹ́, kí wọ́n wá mójútó. Kàkà kọ́ ṣe bẹ́ẹ̀, ọtún ya aláìmoore sáwọn òbí ẹ̀ ni. Wa tafsilu dhalika ala nahwi tali. Ẹ̀tọ́ tá a pín yìí pọ́jọ́ ẹ̀tọ́ ọkọ tá a pín sọ́nà méjì, ìpè ẹ̀tọ́ yìí tó jẹ́ towó ń bẹ, tó yẹ pé owó la fi ń ṣe, kì í ṣẹnu ẹ̀tọ́, kì í ṣẹnu owó ni. Obìnrin fẹ́ jẹun, ọkàn á ṣàṣàn ọ̀rọ̀ ẹjọ́ lásán, àsán ẹjọ́ tó bá tún ti bẹ̀rẹ̀, ìyàwó tún ní ṣe tún ti dé pẹ̀lẹ́ ẹjọ́. Àní ẹ mówó kalẹ̀, a fẹ́ jẹun, ẹjọ́ yìí ni, ẹjọ́ yìí ni. Gbogbo ìgbà ni owó èétà, gbogbo ìgbà lówó rẹ̀ máa ń há síta. Ọ mọ̀ pé ọ ń pe orí ibú sórí ara rẹ ni. Gbogbo ìgbà lọ yẹ lówó lọ́wọ́, bàbá ti sọ pọ̀ níhùn. Ọlọ́run wa sọ fáwọn màláìka ìpẹ́ ṣàmì, àwọn màláìka náà wà ní àmì ọ̀wá níní aburú àìní ọjà rẹ tó rí tà tó ń parọ́ ẹ̀, owó rẹ tó ló há tí ò há òun, òun náà ló fa tí gbogbo ọjà rẹ, gbogbo owó rẹ tó fi há, tó rọ ti pèpèkúpè lóra rẹ lórí. Òkúkú màlíyà nù, òkúkú mànàwíyà ghayru màlíyà, òun náà wà nù tá a ṣàlàyé. Àwa máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan sìn gbogbo yìí tá a sọ ohun àfihàn wọlé ni, àwa máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan sìn. Haku àkọ́kọ́ oní alimaharu, alimaharu awi sọdáàkù. Ẹ̀tọ́ tí wọ́n kọ́ gbọ́dọ̀ ṣe fún ìyàwó rẹ̀ oní mahari tá a mọ̀ sí sàdáàkì, owó orí, owó orí. Tàbá wa ń sọ̀rọ̀ lówó orí, oní huwa haqqun li zawjati ala zawjiha, ẹ̀tọ́ ìyàwó lówó orí. Wọ́n ní kí n ká, wọ́n ní ká di ẹrù wá, ẹrù yìí tó ń dì lọ táwọn ẹbí tó ná gbẹrù lọ́wọ́ rẹ̀ hùn, ẹrù tán gbà lọ́wọ́ rẹ̀ sàárà ní tó ṣe hùn, wọ́n yọ̀ sí ọ ni. Àwọn ẹbí rẹ̀, ẹbí ìyàwó yọ̀ sí ọ pé ọmọ wa tá a tọ́, tá a ṣe wàhálà lórí ẹ̀ lọ́wọ́ àgbà báwọn. Làwọn náà wá sọ pé ẹ̀mẹ́po wá, ẹ̀mẹ́dìẹ wá, ẹ̀múrú wá, ẹ̀múgbá wá, káwa ẹ̀múṣu wá. Èyí tó ń kó lọ́hùn tí wọ́n wá ń pín láàrin ara wọn, àbò owó náà béèrè ni táwọn ń fún obìnrin ilé, àgbà ilé, ọmọ kékeré ilé tí wọ́n ń pín láàrin ara wọn o. Ìyẹn kọ́ ni sàdáàkí o, ìyẹn kọ́ ni sàdáàkí. Ìyẹn ẹ̀tọ́ Ẹ̀tọ́ tó fi mọ́ọ́rẹ́ fẹ́ bí ìyàwó tó ẹbí ìyàwó tán fẹ́ fún ọlọ́mà oníyùn, ẹ yọ̀ síra yín nù, ẹ yọ̀ síra yín. Àwọn ẹbí ìyàwó yọ̀ sí ọ, ìwọ náà sì ó tẹ́ wọn lọ́rùn ònìyẹn. Bá ọ bá gbé yẹn kalẹ̀, igi ò tí ì so. Èyí tẹ́lómi ó sọ pé wọ́n ti gbẹrù àti lọ san ẹrù, lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ máa súnmọ́ obìnrin lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́ ti so igi, ọlọ́sàn ẹrù ọ̀ so igi o. Nínú tó fi so igi oníkárí máa rí sàdáàkì. Sàdáàkì haqqul zawjati ala zawjiha, tọkọ tìyàwó ní, kì í ṣe tàwọn ẹbí ẹ̀. Ìyàwó ló ní, àwọn ẹbí ẹ̀ kọ́. Ṣé ká fún ọ lẹ́rìí? Wọn náà máa pe ọ̀rọ̀ tiwa pẹ̀lẹ́rìí ni, á fún ọ lẹ́rìí nínú Al-Qur'an al-Karim. Ọlọ́run ọba Allah ni wa atu nisaa sadaqatihinna nihla. Wa atu nisaa, ẹ fún àwọn àyàwó yín, àwọn àyàwó yín lónìí, ẹ̀tọ́ àwọn àyàwó yín ni àwọn lẹ gbọ́dọ̀ fún. Wa atu nisaa sadaqatihinna nihla, ẹ fún àwọn ìyàwó yín ní sàdáàkì wọn, àjẹmánú wọn ní, ẹ̀tọ́ tí wọ́n ní, ẹ gbọ́dọ̀ gbé fẹ́lòmíì. Ẹ̀rí nù ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah. Ọlọ́run sọ àwọn ẹni tó fún ní sàdáàkì, torí obìnrin yẹn ló fẹ́ sọdẹ lẹ́tọ̀ọ́ rẹ̀, èyí tí ó wàá gbà lẹ́tọ̀ọ́ lọ́wọ́ rẹ̀ tí ó fi dẹ lẹ́tọ̀ọ́ rẹ̀, oníkọ́ fún ní sàdáàkì ẹ̀. Kọ́ fún ní sàdáàkì ẹ̀ nìkan ò tó, torí pé ara àwọn kan sìn tó bá ti róbìnrin, bóyá àwọn abilékọ àbó ti bímọ kan, ó bímọ méjì, yóò lóun fún òun fẹ́ fẹ́ ìyẹn náà ni ó dáa, yóò lóun fún sàdáàkì, òun á fún wọn lápò àpò 25, 25 000 àbí 30 000, yóò lóun ti fún sàdáàkì. Ẹ wá lọ ń sùn tìra yín, ṣìnà lẹ́ ń ṣe o, kì í ṣe ìyàwó rẹ, kì í ṣọkọ rẹ, oníṣìnà rẹ ni. Sàdáàkì nìkan kọ́ ni yìgì fi ń so, àwọn orígun yìgì yòókù a gbọ́dọ̀ rí. Báwọn afá kan bá ń sọ, tán sọ, tán ṣe fatiwa kan fún yín ipe à tó bá ti fún ní sàdáàkì, sàdáàkì náà ó ti sọdẹ lẹ́tọ̀ọ́ rẹ, fatiwa náà wọlé o. Aya Alukurani sọ tó yanjú, fankihuhunna bi idni ahlihinna. Ọmọ bàbá ẹ, ọmọ ìyá ẹ, ọmọ àwọn ẹbí ẹ, ẹ kàn pàdé ara yín nílùú tẹ́ ń gbé, lọ́wọ́ ló ń fún ní sàdáàkì, lẹ́wọ́ lẹ́ ń gbé papọ̀ ní lọ́kọláya, ṣìnà lẹ́ ń ṣe. Kí ni ìyàtọ̀ dà jẹ́ ń bí ọ, ìwọ náà wò lákẹ́ yìí. Kí ni ìyàtọ̀ lọlé aṣẹ́wó, ilé aṣẹ́wó? Gbàtọ́ wá débẹ̀, ọwọ́ arábìnrin kan lọ́wọ́ sọ pé ọ̀wù mi ṣe kíní, mo fẹ́ lo àsìkò kan pẹ̀lú ẹ, ló wá ní iye báyìí lòun ó gbà, lọ́wọ́ á fún, lọ́wọ́ á lo àsìkò pẹ̀lú ẹ. Kí ni ìyàtọ̀ wọ àti ẹ̀? Kò sí ìyàtọ̀ ń bẹ, kò sí ìyàtọ̀ ń bẹ, toróbìnrin yẹn ọ̀ má rí, kò sì sí tó pa yín pọ̀ ju pé fún lówó kó ṣe ṣìnà lọ. Obìnrin tẹ́ ẹ bá wá rí tọ́lọ́run kan fún sàdáàkì tó ń yọ lọ sọ́dọ̀ rẹ̀ lọ sùn, àbò ní ń yọ wá sọ́dọ̀ rẹ̀, àbẹ́ ẹ̀ tí ẹ̀ yọ lọ ẹ̀ yọ wá ẹ wá jọ ń gbé, ṣìnà náà ń perú ẹ̀. Alimaharu sàdáàkì yìí tá à ń wí yìí, ẹ̀tọ́ obìnrin ni o, kì í ṣe tàwọn ẹbí ẹ o. Àwọn ẹbí ẹ lè ràn lọ́wọ́ kó lè fi rẹ́tọ́ yẹn gbà, ṣùgbọ́n ẹbí ò lẹ́tọ̀ọ́ àti jẹ́ ẹbí kọ́ sì ló fẹ́ gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ tóbìnrin tá a fẹ́ fẹ́ onísàdáàkì. Wa atu nisaa sadaqatihinna nihla, ẹ̀tọ́ wọn ní ọ̀ranyàn, ó sì gbọ́dọ̀ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀tọ́ tí wọ́n obìnrin gbọ́dọ̀ gbà lọ́wọ́ ọkọ rẹ̀, tọkọ sì gbọ́dọ̀ fúnyàwó rẹ̀, ó ní anáfàkà wọ̀lìkíswà wọ̀sùknà. Anáfàkà wọ̀lìkíswà wọ̀sùknà, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ṣùgbọ́n ìnáwó ló pa wọ́n pọ̀.
Ìnáwó, anáfáká, olórúkọ tó pa wọ́n pọ̀. Ó tún wá sí pé al-akli wa shurb wal-kiswa wa sukna. Orúkọ tó lè pa wọ́n pọ̀ ní ìnáwó, ìsojúṣe. Tàbá wa fẹ́ á máa tu àwọn àṣọ jíjẹ mímu, al-akli wa shurb, jíjẹ mímu, wal-kiswa, wíwọ̀ aṣọ ká wọṣọ, wal-sukna, ibi tá a fẹ́ gbé. Ọ̀yá káwá mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Anáfàkọ̀ níná, àwa fẹ́ á mú jíjẹ mímu. Jíjẹ yìí, mímu, àríláwùjọ wa, ọkùnrin míì lójúmọ́ yóò fi kalẹ̀ fún ìyàwó rẹ̀ àtọmọ, bóyá ọmọ méjì mẹ́ta, ó lè fi 20 pọ́ùn kalẹ̀, 500 lójúmọ́, ipe ó ń jáde lọ láàárọ̀, wọ́n ló ń jáde, ipe tọ̀ owó oúnjẹ yín rèé, 500, 20 pọ́ùn, 100 francs 100 francs lọ́nà márùn-ún, lọ gbé kalẹ̀ fún ìyàwó rẹ̀ àtọmọ méjì. Kí náà fẹ́ fi ṣe? Kí náà fẹ́ fi rà? Báwo náà ṣe fẹ́ na 500 yìí fún ìyàwó rẹ̀ nìkan lójúmọ́ ṣó tó ná? Ká má ti sọ tàwọn ọmọ. Al-aklu wa shurb, n tó fẹ́ jẹ, ó pèsè rẹ̀ bil ma'ruf, pẹ̀lú tó bá wùjọ bí tẹ́ ẹ bá wà mu. Ìnáwó jíjẹ mímu, ìgbà míì a máa dínwó, a máa léwó pẹ̀lú àdúgbò bí tá a bá wà. Káfẹ́ ra ń jẹ ní Kútọ́nù wọn bí owó tọ́ ọ̀nà tó fi jẹun yóò jù yí tọ́ ọ̀nà bọ́ bá wà lájàṣẹ́ tó fẹ́ jẹun lọ. Èyí tó fẹ́ ná lájàṣẹ́ tó bá wà ní Kétu, èyí tó ọ̀nà ń Kétu ó dínwó síta jàṣẹ́. Tọ́ ọwọ́ kó Kútọ́nù ọ lọ sí náà àbí lọ́dọ̀ ilẹ̀ ọ̀yà lọ́hùn, ìnáwó ọbẹ̀ náà tún yàtọ̀ láwọn ìlú síra wọn. Ìnáwó ìlú yẹn lọ́ọ́ fi mọ ẹ̀tọ́ iye tó yọ fílẹ̀ fúnyàwó rẹ̀, torí bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jẹun, èèyàn ń jẹun ẹ̀mẹ́ta ni: oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Ó sì ṣètò rẹ̀. Ṣùgbọ́n a rí nínú àwọn ọkọ míì tó yẹ pé àwọn oúnjẹ kan wà, àwọn ò ti rà kalẹ̀, bóyá ìrẹsì ó ti wà ń bẹ̀, ọkà ó ti wà ń bẹ̀, èlùbọ́ ó ná wà ń bẹ̀, ẹ̀wà ìyẹn náà ń bẹ ń bẹ̀, iṣu ó ti rà kalẹ̀, sẹ̀mó ó ra gbogbo ẹ̀ kalẹ̀ ń bẹ̀. Àwọn ọkọ rẹ̀ nu àwọn ọkọ alálùbáríkà, ó ti wá ra oúnjẹ náà kalẹ̀, ó sì ti pèsè tí wọ́n fi ṣóúnjẹ yẹn gẹ́gẹ́ bí nǹkan fẹ́ fi dáná. Òróró ó ti wà ń bẹ̀, gáàsì tí wọ́n fi dáná, bóyá èédú sì náà fẹ́ lò ní àbígi náà fẹ́ lò ní, ó ti wà ńlẹ̀. Ó wá ku àwọn nǹkan wẹ́wẹ́wẹ́ tán fẹ́ lò, wọ́n ti máa tí wọ́n ṣe bẹ̀, bóyá ọbẹ̀ yìí tí wọ́n jẹ láàrin ijọ́ 2 ní àbíjọ́ kan àbíjọ́ 3, bàbá ṣe ń ṣe ló wá ń fún ní owó tá a wí òun pé tọ̀ mo fún ọ kí wọn náà lè ní chẹ́ńjì kan lọ́wọ́. Irú yẹn ìdájọ́ ọ̀tọ̀ ni o, ìdájọ́ ọ̀tọ̀ ni o, torí a gbọ́dọ̀ ṣàlàyé gbogbo ẹ̀ kó yanjú, kó má ní rújú. Ṣùgbọ́n ọ̀rá ń jẹ ńlé, kò sóúnjẹ kankan ńlé, kódà wọn ní tán lè fi sóúnjẹ, ọwọ́ á fún ní 20 pọ́ùn, òun àtọmọ méjì pé kán fi jẹun, kí náà fẹ́ fi rà? Àbí bẹ́ẹ̀ kọ́, ọkọ tó já sí pé gbogbo gbèsè ayé tí ìwọ ẹ̀ dáná ńlé, ẹ̀ dáná, àbùkù ńlá ni. Ilé lọ́kọ láya tá ẹ̀ dáná, àfi kẹ́ ẹ máa ra ń jẹjẹ, àfi kẹ́ ẹ máa ra ń jẹjẹ, gbogbo ilé oúnjẹ ládùúgbò náà ti mọ̀ yín.
Wọ́n ti mọ àwọn ọmọ yín. Wọ́n bá ti gbá bọ́dé bá ní ọmọ lágbájá ni ẹ ta fún dáadáa, ọmọ tamado ni ẹ tètè dá lóhùn. Wọ́n ti dá ọmọ torójú ṣe kọ́ ìyàwó rẹ̀ dáná kó so oúnjẹ gidi fún ọ, kí wọ́n gan tiẹ̀ jó oúnjẹ ìyàwó rẹ̀ ọ̀ ṣetán àti náwó ẹ̀. Àrínú karamba níyàwó mi náà tó náà ò ṣetán àti ṣe wàhálà. Bọ́kọ bá ní wà lọ ra kíní báyìí kan fi ṣe bẹ́ẹ̀, yóò ní eléyìí ó tún máa pẹ́. Ṣé ẹni jẹ́ ká ra oúnjẹ, ká ra ọkà ìyá lágbájá? Ó wá ń ra ọkà ìyá lágbájá fọ́kọ rẹ̀. Tó rí pé ọtí ń tara rẹ̀, ọtí ń lé ọkọ rẹ̀, ọtí ń lé jáde. À ń bọ̀ wọ́dọ̀ tiẹ̀ náà, tọkọ la ṣe yanjú lọ́wọ́. Anáfàkà yìí tá ń bá bọ̀ òní jíjẹ mímu, èyí tí ó jẹ ló ń jẹ àti tí ó mu, ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, alkiswa, ntíyàwó wọ̀ láwùjọ wa yìí. Ọlọ́run ló ní kí àwọn ẹbí mi ti gbọ́n ká tó sọ igi, wọ́n lọ gbọ́dọ̀ raṣọ, aṣọ báyìí, àǹkárá márùn mẹ́fà nkankan, wọ́n da ọ láàmú, ọ wá sáré kiri, ọ wá wà. Ọlọ́run ló ní ká dààmú rẹ̀ ńgbà náà. Láti ìgbà náà ọ̀tún raṣọ fún ìyàwó rẹ̀ má. Ó bá ti béèrè owó aṣọ báyìí ní yìí tọrọ àǹgbà náà ńkọ́, lọ́mú kan bẹ̀ kọ́ ràn, lọ́mú kan bẹ̀ kọ́ wọ̀. Kódà tó fi kàsíkò ọdún, ó ra aṣọ tuntun fún ìyàwó rẹ̀. Gbogbo ohun tí wọ́n ń rí lára ìyàwó rẹ̀ ní nǹkan tó kó wá tán ní ọ̀rà tán jọ ń pa pé kọ́ ọ̀rà, torí àwọn náà mọ̀ pọ́lẹ́ wá ya karambà ní mọ́yàwó lọ́wọ́ tó ní fún láṣọ tí ó máa ń rún pa. Wọ́n wà ní ọ̀dà òun lọ òníyàwó wá ń wọ̀. Ó bá ti bá ọ sọ̀rọ̀ aṣọ báyìí, wàhálà ni. À ń bọ̀ wọ́dọ̀ ẹ̀yin ìyàwó náà o, tó já sí pé ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́ ń raṣọ, aṣọ yìgì, aṣọ ìnáwó, gbogbo ọjọ́ ayé tiẹ̀ ìnáwó ni. Wọ́n máa sọ, wọ́n máa sọ, mo fẹ́ raṣọ òní tó jẹ̀wọ́ lógún. Kò jẹ́ ọ mójútó lè rẹ, kò jẹ́ ọ mójútó àwọn ọmọ ọtí ẹ̀ mọ̀ pé èèyàn máa ń ṣe nǹkan kalẹ̀ fọ́mọ. Gbogbo ohun tó yẹ ọ fi tọ́ ma, tó yẹ kó ọ ṣe kalẹ̀ fọ́mọ, gbogbo ẹ̀ lọ ti fi ṣe fàájì tán. Aṣọ yìí náà ni. Tán bá ti wá aṣọ kan láwọ̀ rẹ̀, ní aṣọ òde ìyá alágbájá, aṣọ òde ìyá tamado, àwa sọ dàṣà. Kí tí wọ́n ṣe aṣọ àwọn òde òde eré, àwọn aṣọ òkú, aṣọ tán mú gbà tí bàbá alágbájá kú, aṣọ tán mú gbà, ìyẹn lọ ń bá ká, ìyẹn lọ fi ń dààmú ọkọ rẹ. Ìwọ náà ti da láṣejù. Ṣùgbọ́n yìí tá à ń sọ ó ní pé ìwọ ọkọ, gbìyànjú ní láàrèláàrè máa ra aṣọ fún ìyàwó rẹ̀. Ó kéré pin ẹ̀ẹ̀mejì abẹ́mẹ̀ẹ́ta láṣọ tuntun láàrin bí oṣù 6 bọ́dún kan. Kó raṣọ fún lásìkò ọdún léyà, raṣọ fún lásìkò ọdún àwẹ̀, kó náà fi parọ́. Àbáwọn àbíyàwó rẹ̀ ti ń lo hijab, máa dá àwọn hijab fún láwọn àsìkò ìlàrèlàrè, kó wọ hijab, kó ṣe é wò, káwọn èèyàn rí ẹwà ẹ̀sìn lára ẹ̀, kan rí pé Ọlọ́run Ọba Allah kẹ́ ọ, ìkẹ́ rẹ̀ sí hàn lára ìyàwó rẹ̀. Alikiswa, ìyẹn ní ọ̀rọ̀ taṣọ. Aṣọ tó wàá rà, tó rà fún ìyàwó rẹ̀, ọ̀ọ́rà bọ́ ṣe lágbára mọ́ ni o. Kì í ṣe pé ìyàwó náà ó máa tọrọ aṣọ ológun àpò, tó sì já sí pé aṣọ tó lágbára alápò márùn ni. Bó bá jápò márùn lọ lágbára, fi raṣọ fún ìyàwó rẹ̀. Ìwọ ìyàwó náà sì ní tẹ́lọ́rùn lọ́ fi jọ ìyàwó rẹ̀, ìyàwó alálùbáríkà. Ìtọ́kọ bá sì ṣe fún ọ, dúpẹ́ lórí ẹ̀. Ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ tó yẹ tọkọ ṣe fún ọ ni, ṣùgbọ́n wàá mọ̀ ọ́ lóore fọ́kọ, kó dúpẹ́ fún un. Wọ̀sùknà, ibi tó fẹ́ gbé, nǹkan ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ọkùnrin míì, ilé bàbá rẹ̀ ló fẹ́ yàwó sí, àbí ilé ìyá ẹ̀. Bàbá àti ìyá yìí sì ni Ọlọ́run ò gbà wọ́n láàyè rẹpẹtẹ kan, bóyá yàrá méjì ni wọ́n ń gbé. Ibẹ̀ náà lọ wá fìyàwó sí. Ibẹ̀ náà ló níyàwó bọ́ bá fẹ́ ṣe ṣáà ní pẹ̀lú ìyàwó aláìlójútì, ibẹ̀ náà lọ ti ń pàdé ẹ̀. Ló ti bí máa kíní, ọmọ kíní tẹ bí ńbẹ̀ náà ló tún ti tọ́, ló tún fi dàgbà.
Gbàtọ́ ọmọ tó tó wọn, ibẹ̀ náà lọ tó ti pàdé ẹ̀. Àsúkùnà ọkọ agbalé fúnyàwó rẹ̀ ni. Kódà kẹ́bí rẹ̀ kán nílé púpọ̀, gbalé fúnyàwó rẹ̀, àfi tó bá já sí pé bóyá sábàbí kan gbà kó wà níbi tí ó kó wà lọ́dọ̀ ẹbí rẹ̀, tó sì jẹ́ sábàbí tí Islam gbọ́dọ̀ fọwọ́ sí. Ṣùgbọ́n ọ nílé tiẹ̀ tíyàwó rẹ̀ gan lè wá, tó ọ̀nà òmùyàwó rẹ̀ wá. Ó ṣeé ṣe bóyá iṣẹ́ rẹ̀ ò gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyàwó rẹ̀ ò ní jẹ́ ó jìnnà sí ọ, ọ sì nílé tẹ́ẹjọ́ ń gbé tó já sí pé ilé tiẹ̀ ni. Ọlágbára àti kọ́ ni, bọ́ọ̀bù alágbára àti kọ́, ọlágbára àti gbalé, gbalé tó yẹ fúnyàwó. Ibi tá a ti dá ẹ̀kọ́ tòní ìdúró ni à ń bọ̀ wá àlàyé irú ilé wo ló yẹ ìyàwó. Ìwọ tó ń kó àwọn ìyàwó méjì sínú ọ̀dẹ̀dẹ̀ kan, yàrá kan, yàrá kan níyàwó méjì ń gbé, ṣé èyí tí Ìsìláàmù ní ọ̀ṣẹ́nu? Ibi tá a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí nìyí. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tó ń bọ̀, á tẹ̀síwájú nípa ẹ̀tọ́ ọkọ tó yóò ṣe fún ìyàwó níbi ilé gbígbé. Kọ́lá ọba Allah kó jẹ́ wúlò fáwọn àtàṣọ àtẹ̀yìntẹ́ gbọ́, kálékún lẹ́sìn, kálékún ní ìmáni bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.